Èyí ni àbájáde ìpàdé Ààrẹ Tinubu àti àwọn olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe àbẹ̀wò sí adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re Pa Reuben Fásọ̀rántì fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àbẹ̀wò ọ̀hún wáyé ní ìlú Àkúrẹ́ ní ọjọ́ 28 oṣù kejì ní ilé adarí ẹgbẹ́ náà. Ìpàdé náà tó wáyé ní àtilẹ̀kùnmọ́rí pẹ̀lú adarí Afẹ́nifẹ́re àti àwọn àgbààgbà ẹgbẹ́ náà bíi Báṣọ̀run Ṣẹ̀yìndé Arúgbọ́fá, akọ̀wé ìjọba àpapọ̀ tẹ́lẹ̀ Ọba Olú Fálaè. Lẹ́yìn wákàtí kan tí ìpàdé náà bẹ̀rẹ̀, Ààrẹ Tinubu gbéra kúrò ní ilé adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Agbẹnusọ fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re Ọ̀gbẹ́ni Jàre Àjàyí sọ pé àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re bá Ààrẹ Tinubu sọ̀rọ̀ lórí àtúntò orílẹ̀-èdè Nàìjíríà ní ẹ̀ka òṣèlú, ọrọ̀ ajé, ìbáraẹnigbépọ̀ àti àwọn ẹ̀ka mìíràn. Lára àwọn nǹkan tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re béèrè fún nípa àtúntò orílẹ̀-èdè Nàìjíríà ni kí àwọn agbègbè lẹ́tọ̀ọ́ sí àǹfààní lórí àwọn ohun àlùmọ́ọ́nì tí ìjọba bá rí lágbègbè wọn. Gẹ́gẹ́ bí ó ṣe wà báyìí, àwọn agbègbè tí orílẹ̀-èdè Nàìjíríà ti ń rí epo rọ̀bì ló ní àǹfààní sí àwọn owó kan, ṣùgbọ́n eléyìí kò gbọdọ̀ wà fún epo rọ̀bì nìkan. Àwọn agbègbè tí ohun àlùmọ́ọ́nì ilẹ̀ wa wà náà lẹ́tọ̀ọ́ láti máa gba àwọn owó kan náà lọ́wọ́ ìjọba gẹ́gẹ́ bí ẹ̀tọ́. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.